Mi gbé kínní yìí lárugẹ. Ohun ànílà gbé lárugẹ. Ẹ bá wa gbé Ìyọlá lárugẹ. Ohun ànílà gbé lárugẹ. Òdòdó, òdòdó, ẹ wá bá wa gbóṣùbà fẹ́ni tó táwọn yọ. Òdòdó, òdòdó, ẹ wá bá wa gbóṣùbà fẹ́ni tó táwọn yọ.
Òṣèlú àkókò yìí ti kúrò ní sáré ń bájà. Olóṣèlú tó bá ṣetán láti ṣiṣẹ́ sin aráàlú, ó gbọ́dọ̀ fojú wo sàkún ibo ni bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, kó sì gbé àwọn ètò tí ó gbé ṣe tí ó tù wọ́n lára kalẹ̀ lọ́kọ̀ọ̀kejì. Ó tún gbọ́dọ̀ tọ̀ wọ́n lọ láti ṣàlàyé ohun tó ní lọ́kàn fún wọn, kó sì tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbèrò ọkàn tiwọn náà, pàápàá àwọn àbá táwọn náà ní dá. Èyí gangan lẹgbẹ́ PDP ṣe nípínlẹ̀ Ọ̀ṣun wa. Ó farabalẹ̀ wo sàkún ibi tí bàtà ti ń tàwọn aráàlú lẹ́sẹ̀. Ó gbé ètò àmúṣe gbáǹkọ́-gbáǹkọ́ mẹ́jọ jáde. Ó mú ètò àwọn aráàlú lọ lójúlé dójúlé láti ṣàlàyé fáráàlú lábúlé sí abúlé, ìlú sílùú. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí nípínlẹ̀ Ọ̀ṣun wa o. Ẹ gbọ́, Ọmọọba Àdìran Ọ̀dẹ́yẹmí, báwo ni ìpolongo ìdìbò ojúlé sójúlé tẹ̀yìn ọmọ ẹgbẹ́ PDP ṣe, bó ló ṣe lọ ná?
This is a kind of a novel idea to campaign. Contrary to the idea of sitting down in a large place, contrary to the idea of sitting down in a local government, not a rostrum that you are talking to a larger set of people. The kind of campaign that PDP is running is house to house. As you can see that we are in a village in Olaoluwa local government. And this is a place that they have never met or seen an aspirant. But today, they are seeing a governorship aspirant in Osun State, somebody who is going to govern them. They are seeing him live and direct. He's talking to them, he's sharing their problems. He wants to feel exactly how they are in their locality, so that when he gets there, he'll be able to know what to do to make life very easier for them and put smiles on their faces. We had problem with the state media organization. The first problem we had with them was whenever we issue any press release, whenever we try to propagate our own manifesto on their television and radio, we always have the problem of being heard. And we made a report to NBC, and NBC had no choice than to fine them after realizing that we were being unjustifiably being denied access to the media houses owned by the government. So they fined them about 1 million naira. And after paying the fine, they now called us to bring our jingles and start bringing our press releases. But when we got there, we realized that they introduced another thing entirely. Instead of the normal fee, which are meant for political jingles, they introduced a kind of an outrageous amount, which more or less doubled the amount we were supposed to pay.
Lẹ́nu ìpolongo ojúlé sí ojúlé yìí, ọ̀pọ̀ àwọn aráàlú tí Sẹ́nẹ́tọ̀ Iyiola Omiṣore àtàwọn ọmọ ẹgbẹ́ náà bá pàdé ní wọ́n ké gbàjarè pé ẹ gbà wá o.
PDP ni wá. Ẹni tó bá bá wa ṣọ̀tá, omi ní ògbé wọn lọ. Ìpínlẹ̀ Ọ̀ṣun bíbá yìí, digbí làwà wá. Ẹgbẹ́ PDP ni wá. Ẹgbẹ́ tó dáa ni, ẹgbẹ́ olówó ni, àwọn ẹ̀sẹ̀gbẹ́ olóṣì, ẹ̀sẹ̀gbẹ́ alákìísà. Omiṣore la fẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun, nítorí òun ló lè gbọ̀nyàn kúrò lára wa, yóò mú wa kúrò lóko ẹrú. Number one, àwọn ọmọ school, aṣọ tó ń fún wọn kò dáa. Aṣọ tó yẹ pé tí kíní bá mú, tí òbí bá mú ₦500 dání, a lè ra aṣọ ọmọ school ní ọjà. Nísìnyí, ₦3,000. Aṣọ tó ń kọ́ fún wọn, aṣọ yẹn ti gbó lọ́rùn. Tẹ́ bá máa rà míì sí, 3,000 ní fún ọmọ ẹyọ kan. Ẹni tó bá lọ́mọ mẹ́ta ní school, ₦9,000 kéèyàn òbí tó jẹun, kó tó ráyè fún ọmọ, kó tó ṣe gbogbo ẹ̀. So àwọn ò fẹ́ mọ aṣọ yẹn, ò dẹ̀ da, bíbú ní bú. Àfẹ́rù aṣọ bẹ́ẹ̀ yẹn ń pè yọ àfàṣọ yẹn bẹ̀dẹ̀ bẹ́ẹ̀. Ṣé àwọn wá gbé ṣíà fún wọn, gbèsè ló fẹ́ fi dá sáwọn òbí lọ́rùn. Ṣíà tó wá fáwọn ọmọ sí ₦6,000, owó ọlọ́dẹ 500 náà ń san lóṣù, tó pé wọ́n gbọ́dọ̀ gbé ṣíà ẹyọ kan lọ. Tó bá ti gbé lọ, gbèsè ní.
Ọmọ náà lọ́rọ̀ ní lọ́sọ̀gbọ̀ ni. So àwọn ò fẹ́ ìjọba rẹ̀ ò tí alọ́run àdẹ́lẹ́bù títì jẹ, kò sọ́jà ń lù, kò sí nǹkan kan, kò sówó. Ẹlòmíì ti fẹ́ sá kúrò ń lù, ẹlòmíì ti sá lọ oko. Àwọn ò fẹ́ rú wọn kán kúrò, àwọn ò fẹ́ wọn kán kọjá lọ sí Èkó. Èkó náà ti wá ibi tó ti dè kó rú tẹ́lẹ̀, kán kọjá síbi, àwọn ò fẹ́ wọn.
Bẹ́gbẹ́ bá dáa, ó dáa ní ẹjọ́ PDP dáa pọ̀. Ọmọ ẹgbẹ́ APC kan ló ní òun ọ̀gbálẹ̀ káàkiri ìlú mọ́ yìí, àbúradà lòun ọmọ fi borí nítorí lójò lẹ́rùn àbúradà wúlò pọ̀.
When we lost the election in 2007, Aregbesola, he organized all the weaknesses. He organized not that he have already take us as a witness before we start the election. We started the election in that 2007. He organized us and he took us to Lagos, House of Assembly in Lagos, and he trained us by himself.
To do what?
To make a very solid liar to hijack the party from incumbent power.
How did he do it?
He called us, he spoke to us that he called us and he stood with us in that House of Assembly. He started to make an effect, he train us by each others. That if he tell me that this is how you are going to tell in court, this is how you is going to tell in court. When we hijack this government from PDP, is going to satisfy us to what we are not expecting.
How is he going to?
He told us that we make us to become a rich.
He's going to enrich you.
Enrich every of us.
Àpèsìn Iyìọlá Omiṣore òun làwa gbé dání o. Ẹni abínléere yàtọ̀ sọ́mọ ta, ẹlẹ́yinjú àánú, ọ̀rẹ́ Elédùmarè, ìjẹ́rìí èèyàn ó ní ìjẹ́rìí Ọlọ́run. Lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn olówó ọlọ́rọ̀, irinṣẹ́ lásánlàsàn ó ní dírẹ́bà awakọ̀ wọn jẹ́, ṣùgbọ́n lọ́dọ̀ Sẹ́nẹ́tọ̀ Iyìọlá Omiṣore FNSE PhD, ọmọlàkejì rẹ̀ ni.
Jẹ́ èèyàn gidi tí èèyàn lè bá ṣiṣẹ́, torí pé látijọ́ tí mo ti ń bá wọn ṣiṣẹ́, àjọ ní ìpàdé àwọn ó lè jẹ́ pé ó máa ń respect driver. Tá a bá ṣiṣẹ́ lọ báyìí, bá pé bí ẹ̀mẹ́wàá wọ́n máa kí ẹ pé à, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ o. So mi ò bá wọn pẹ̀lú nǹkan tí ò darí. So ọ̀tún bá jẹ́ ẹni tí èèyàn lè súnmọ́, aláàánú èèyàn lẹ́nu alẹ́ èèyàn ni wọ́n máa ń help irú àwa náà. Wọ́n ti help wa rí nípasẹ̀ wọn. Àgbègbè wa a ti lọ sí London, wọ́n ti gbé wa lọ sí London, ibi tí mi ò rò pé mo lè dé. Wọ́n mú wa débẹ̀, àsunlé, àtúpadà. Oríṣiríṣi nǹkan ṣáà tó ti ṣe fún wa ó pọ̀. Wọ́n kọ́lé fún wa, wọ́n ṣe gbogbo ẹ̀ fún wa. So wọ́n ṣàjẹyàn gidi.
Amòfin aya Olówù, ẹ dákun, ṣé bí dáadáa ni ó ń ròyìn ọ̀mọ̀wé Iyìọlá Omiṣore yìí? Ẹ tẹjọ́ pànìyàn tí wọ́n ní ó jẹ́ lórí ikú olóyè Bọ́lá Ìgè ńkọ́, èyí tí ilé ẹjọ́ ti sọ wípé kò mọwọ́ kò mẹsẹ̀ ń pa rẹ̀.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo jẹ́ amòfin lèmi náà, ẹni tó bá pààyàn, òfin ìlú wa á mú jáde, wọn á pa náà ni. A dẹ̀ rí àsìkò tí wọ́n fi ẹ̀sùn tí ò nídìí, tí ò lẹ́sẹ̀ lẹ̀ tí wọ́n fi kan Ọ̀túnba Omiṣore. A rí mọ̀ wípé ó ṣe ẹjọ́ fún odidi ọdún 2.5. Kò ń ṣe ọjọ́ kan, kì í ṣe wọn fi ṣe awúrúju. Ó ṣe ẹgbẹ́ yẹn àmì ẹjọ́ fún ọdún 2.5. Ìgbà tí ilé ẹjọ́ rí mọ̀ pé kò sí nǹkan kan nínú ẹ̀sùn tí wọ́n fi kàn ni wọ́n tú sílẹ̀, ni wọ́n dá sílẹ̀. Ẹni tí ilé ẹjọ́ bá dẹ̀ dá sílẹ̀ tó sọ pé máa lọ, ọmọ ọ̀dọ̀ rere, ṣé ó tún yẹ ká máa kà bí? Gbogbo àwọn tó ń fún lórúkọ burúkú, Ọlọ́run á fáwọn náà lórúkọ. Gbogbo wọn pátápátá, Ọlọ́run máa fún lórúkọ tí ò ń ṣe tiwọn.
Ẹni rè ni ẹja dìbò wa fún. Èyí láriwo tí ẹgbẹ́ PDP pa káàkiri ojúlé sójúlé. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìrọ̀rùn wẹ̀lẹ̀mù ó ní gbogbo ẹ̀ lọ. Alukoro ẹgbẹ́ PRO wa, Ọ̀gbẹ́ni Bọ́lá Àjàó, kí ló ṣe rọrùn bẹ́ẹ̀ náà?
Well, first and foremost, it has to do with education, continuous education of our members of their rights, their privileges, their dues, their don'ts, their obligations, etc. Right now, we can bear witness Secretariat, a lot of seminars going on, training, workshop on a continuous basis to train our people, to tell ourselves our limits, our bounds, our duties, our functions, etc. And as a party, we are a due process compliant political organization. All that we do is within the ambit of the law, within law and order, within due process, and to ensure that there is fairness, equity, and justice in all that we do. With all this put together, and our desire to ameliorate the sorrow of the people, to ensure that merry goes round, to ensure that the greatest good of the greatest number of people is ensured. All of it together made it not too difficult for us to maintain peace, and by and large, we have the various security official security apparatus, agencies of government to complement all that we have said to ensure that we have peace in all that we do and our campaign activities.
Bó ṣe wá rọrùn yìí, alága ẹgbẹ́ PDP ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Gani Ọláolúwa, ọgbọ́n wo lẹ dá sí náà tí ò fi sí jàgídíjàgan?
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa tí wọ́n rí pé àdúpẹ́ lọ́dọ̀ náà wọ́n ní tí ojú ò bá tó ojú tó ti dé bàbá dẹ̀ ní gbogbo tó ń ṣẹlẹ̀ ń sìn àti lọ sí gbogbo ìletò tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ìlú díẹ̀ lórí kan, ṣùgbọ́n tá a bá ní tó ṣẹlẹ̀ ní state capital lánàá, a náà kò fi ẹgbẹ́ PDP lọ́sùn PDP ní ẹ̀sìn, ṣùgbọ́n nígbà tí à ń sọ tẹ́lẹ̀ ọ̀fẹ́ mọ̀ lórí parí ẹgbẹ́ kóòtù ló gbà wọlé nígbà tó gba kóòtù wọlé lórí pé kò má tẹ̀lé Ọ̀ṣun lọ́pọ̀ PDP ní ìyẹn lè lọ fún báyìí tí ìjọba lè fowó báyìí tí bẹ́ẹ̀ tí ìyá máa ṣe dáadáa ní ilé ọmọ tó bẹ̀rẹ̀ lọ́jọ́ iwájú, torí òfin Nàìjíríà nígbà tó wọlé báyìí, nígbà tó wọlé báyìí, ṣùgbọ́n òtún wọlé báyìí ó yẹ kó o ṣe sùúrù pẹ̀lú gbogbo nǹkan tí ó yẹ kí wọ́n ṣe. Nígbà tó rẹ̀ sí ìdùnnú ti délẹ̀, àwọn aráàlú wa dé mọ̀ pé Ọ̀ṣun PDP ní ẹ̀sìn. Mo lè fẹ́ promise ní lágbára wọn pẹ̀lú tó ṣẹlẹ̀ lóṣogbo lánàá, ọlọ́kadà tí torí wa tí wọ́n lọ bí iṣẹ́, ó ní mọ́tò tí wọ́n dà kí wọ́n táwọn ìyá lọ́jà tí torí wa tí wọ́n lọ bí iṣẹ́, tí gbogbo àwọn olóyè àwọn ọba tí wọ́n gbọ́dọ̀ dúpẹ́ nínú Òṣogbo, wọ́n jẹ́wọ́ pé ọmọ wọn lálága pàtì ní Ọ̀ṣun.
Ẹgbẹ́ iyì òǹlẹ́gbẹ́ PDP, ẹni iyì ó ní Iyìọlá Omiṣore. Àkùkù dìbò yìí jáwé olúborí jàre. Báwo wá ní àwọn ìlérí tá a ṣe fáráàlú kò wá ní í ṣe jẹ́ asán? Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tá a dìbò yàn, ọlọ́lá wa Adéjàre Bello, kílẹ̀ ti wí.
We were elected on the 9th of August, and the power is being handed over to us on the 27th of November. The people of Osun State should be rest assured that it is not that we would be distributing money. There is no money to distribute to anybody. But the environment will be so conducive to all and sundry that if you are selling cold palm, if you are selling akara, if you are selling groundnut, you are sure of your market, red-made market. Unlike now that our Osun economy is upside down. We are using Osun money to develop Lagos economy. That will stop. Once there is a platform for the development of all spheres of the economy, you will see people laughing, rejoicing. They won't even come to government to complain. Once you can sell your wares where you put them, nobody is disturbing you. Nobody is saying you should bring out money for unnecessary taxes, double taxations, triple taxations. You will be at peace of mind to do your job the way you want it.
Àṣẹ Elédùmarè ó ń bẹ lẹ́nu àwọn àgbà. Òun làwọn olóyè ìlú Ìwó ní wọ́n ṣe rọ̀jò àdúrà lé Sẹ́nẹ́tọ̀ Iyìọlá Omiṣore lórí wípé ewé olúborí òní òjà. Àwọn kábíyèsí kábíyèsí, àwọn ọba aláyé, àwọn náà wúre àtọkànwá. Wọ́n wúre fún àpèsìn ọ̀la olóríire ọmọ Iyìọlá ọmọ Omiṣore láàfin ẹnì kọ̀ọ̀kan wọn.
Nítorí pé ojú èrí arẹwà kọ́mọ kì í.
Ọlọ́run yóò ṣe tó dáa fún wa o. Ohun tuntun lóní ọdún yìí tá a wà. Olúwa yóò ṣe tuntun lọ́jọ́ ayé gbogbo wa. Àní ṣubú ẹ̀mí, àní ṣubú ara. Ọlọ́run aláàánú yóò tì wá síwájú, yóò tì wá síwájú ní oríire. Gbogbo ìgbà tí Ọlọ́run bá pé ó tó, ẹ̀ní la rìn lágbára Kristi. Àti forúkọ rẹ̀ bẹ̀rẹ̀, a sì tún gbàdúrà lórúkọ rẹ̀ kí àṣẹ Ọlọ́run Olódùmarè kó gùn ún.
Ìjókòó rẹ, ìlọsíwájú ló máa jẹ́ fún gbogbo Ọ̀ṣun. Ìjókòó rẹ kò ní bí aráyé nú. Òkú débẹ̀ o, Olúwa ti gbé ọ débẹ̀ o. Ìjókòó àlàáfíà ló sì máa jẹ́ fún gbogbo Ọ̀ṣun. Ìjókòó ìtẹ̀síwájú ló máa jẹ́ fún gbogbo Ọ̀ṣun. Orúkọ rẹ gan, iyì ọ̀la, iyì rẹ máa pọ̀ sí, iyì rẹ á máa pọ̀ sí, iyì rẹ á máa pọ̀ sí. Ẹ̀yẹ tọ́lọ̀ ń fi fún ọ, wàá máa gòkè àgbà nú ẹ̀.
Ẹ bá ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o.
Nígbà láti di àgbàdo ti wọlé. Bí wọ́n dọ̀ bí òní ìyọ̀lá ti wọlé. Ó ti wọlé. Ó ti wọlé. Bẹ́ẹ̀ ló sì rí. Jésù náà tó gbà wá.
Ilé ìṣẹ̀lẹ̀ kò ní bàjẹ́. Ìpínlẹ̀ àwa ti jẹ́ stakeholders kò ní tún máa lọ dúró lórí o. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹgbẹ́ PDP nílò Ọ̀ṣun báwo sí ìlú Ìlá Ọ̀ràngún. Ẹ̀rí pé tí ń lọ káàkiri tìláyàtọ̀ yóò ní tì í ẹ̀ka àbọ̀.
Gbogbo àdúrà tí ó sì yóò mọ̀ yín yóò mọ̀ yín yóò mọ̀ lọ́la. Bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim. Allahumma ya wali haliwaba.
Àmín, ẹ sàmì.
Wa ya kasifal balai isrifu annali wabai ijayi sayyidul wara. Allahumma ya wali haliwaba wa ya dafi albala wa ya kasifal balai isrifu annali wabai ijayi sayyidul wara. Allahumma ya wali haliwaba wa ya dafi albala wa ya kasifal bala isrifu annali wabai ijayi sayyidul wara. Bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa nasir al-haqq bil haqq wal hadi ila siratika mustaqim wa ala alihi haqqa qadri wa miqdarihi al-azim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa nasir al-haqq bil haqq wal hadi ila siratika mustaqim wa ala alihi haqqa qadri wa miqdarihi al-azim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa nasir al-haqq bil haqq wal hadi ila siratika mustaqim wa ala alihi haqqa qadri wa miqdarihi al-azim. Amin, amin, amin. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ibi tá a ti kọ́ra, Ọlọ́run ní bá bẹ̀ jẹ́. Àwọn náà fetí sí pé gbogbo tá à ń sọ ń bí ọ̀pọ̀ wọn wà bẹ́ẹ̀, ọ̀pọ̀ wọn lè ṣàdúrà fún yín lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, wàhálà rẹ̀ yìí ní jásán. Ìtọ́ni la máa fi lé ìpa lágbára Ọlọ́run, torí pé ó lè máa hàn sí àná mi ni, ṣùgbọ́n náà lẹ ti gbọ́ ẹ̀.
Agbára Ọlọ́run, Ọlọ́run tó ṣàánú yóò bá ń ṣàánú Omiṣore. Ọlọ́run ọba tó ṣàánú yóò ṣàánú Omiṣore. Ọlọ́run tó ṣàánú yóò ṣàánú Omiṣore. Ọlọ́run tó ṣàánú mi yóò ṣàánú Omiṣore. Ọwọ́ alákẹ́dùn ìṣègì ẹ̀ ní máàmù bọ́ o. Ìyẹn dojúkọ Ọlọ́run ní jẹ́ gbàgbé Òṣogbo o.
Èyí ó kù yóò kù ẹ̀ẹ́pẹ́ ẹ̀ẹ́pẹ́pẹ́ yà. Gbogbo jẹ́ ìfẹ́ bá kan yín, Ọlọ́run á ṣe fún yín. Ẹ̀ ní fọmọ wá gómìnà, ẹ̀ ní fọlá wá gómìnà, ẹ̀ ní wá lẹ́kùtì, ẹ̀ ní wá ṣẹ́kù. Yóò rọ̀ yín lọ́rùn, yóò kò ní ṣòro tì. Bẹ́ẹ̀ ni yóò rí. Orí ọmọdé ó tì lẹ́yìn, orí àgbà ó tì lẹ́yìn, orí ọba ó tì lẹ́yìn, orí ìjòyè ó tì lẹ́yìn.
Àwọn aláṣẹ àwọn tó ti ṣe kọjá ó ti lẹ́yìn bẹ́ẹ̀ ni yóò ó ti ṣe bẹ́ẹ̀ Jésù lọ.
Ọlọ́run Elédùmarè yóò dẹ̀ kí gbogbo rẹ̀ kó rọrùn fún wa. Bẹ́ẹ̀ bá ń lọ, tẹ́ ẹ bá ń bọ̀, Ọlọ́run yóò máa pàlọ́ àtàbọ̀ yín mọ́. Á dẹ̀ rí ìyọ́nú Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Gbogbo àdúrà lè ti gbà fún Ọlọ́run àjẹkẹ̀mọ́. Ọní bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹni ṣaláì mú dáa. Àwọn tí ó gbẹ́kẹ̀lé Ọlọ́run kò ní ṣaláì ní ohun tí ó dára. Ó sì wà nínú Bíbélì rẹ̀. Ó jẹ́ pé Ọlọ́run ni ó fi ṣe àtìlẹ́yìn rẹ̀, wọ́n ti dandan kẹ́ dáa fún. Gbogbo ohun wà lọ́kàn rẹ̀ sí dáadáa, Ọlọ́run àkúkú ṣe fún ọ. Ojúrí àná là á ṣe o. Wàá ríre níbẹ̀, wàá pẹ́ níbẹ̀, wàá máa lọ rí, wàá sì máa bọ́ rí. Ó ní fojú sunkún ọmọ, ó lè ní faragbàrò, ó ní rìn níjọ́ ibi pọ̀ nù. Á dáa fún ọ. Àkókò bẹ́ẹ̀ wà mọ́ sí rere, wàá gbégbá ọpẹ́. You will thank God. You will not regret any step.
Ẹ̀fọ́ àlejò ọmọ wa Omiṣore tọ́wọ́ padà sí orí sínétọ̀ wa gọ́ọ̀mẹ̀ elect nítorí òkú oríire lónìí orí náà lọ kalẹ̀ àlọ́ kalẹ̀ àwọn ẹ̀sìn ẹ̀ nígbà tí àwọn.
Tẹ̀tẹ̀ òpópó ti lẹ́wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kójò tó rọ̀ sí. Òjò tó rọ̀ sí yìí nípa tàdúà, ó tún mú yìí àtògo rẹ̀ jáde ní. Òní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láti ọjọ́ 10 oṣù kẹjọ yìí ṣe jẹ́ Iyìọlá Omiṣore. Ọlọ́run tì lẹ́yìn, èèyàn tì lẹ́yìn, torí ohun èèyàn òun náà ló wọn lọ́hùn. Iyìọlá Omiṣore ládìbò yàn, ẹgbẹ́ àbúradà gangan látẹ̀ka sí. PDP la ó dìbò fún. PDP.
PDP àtàrí àjànàkú.
Ó ti yá, ó ti yá, àsìkò ìdìbò ti dé, ó yá ká lọ dìbò.
Ta ló máa dìbò rẹ fún?
Iyìọlá Omiṣore.
Ìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
Iyìọlá Omiṣore.
Ẹni t'Olúwa fi ṣe ogun rán.
Iyìọlá.